Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn pé a ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ láti ẹnu ìránṣẹ́ Ọlọ́run Ọ̀mọ̀wé WF Kúmúyì. Agbára Ọlọ́run kò láfiwé rárá. Ó fi eléyìí hàn nínú ọmọ rẹ̀ Jésù Kristi. Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 11 ṣe sọ. Agbára tí ó jí Jésù Kristi dìde kúrò nínú òkú ń gbé inú wa. Agbára yìí ló ń fún àìlera wa lókun.
Agbára Ọlọ́run pọ̀. Nípasẹ̀ èyí ni a ṣẹ́gun àwọn ọ̀tá wa, tí a sì ní òmìnira àti ìdáǹdè kúrò nínú ìparun.
Ìṣe orí 14, mo ń kà ní ẹsẹ̀ 33, 27. Nígbà tí wọ́n sì dé, tí wọ́n sì ti pe ìjọ jọ, wọ́n ròyìn gbogbo ohun tí Ọlọ́run fi wọ́n ṣe àti bí Ọlọ́run àti bí ẹlẹ́dàá wa àti bí olùfẹ́ olúkúlùkù ọkàn àti bí bàbá Olúwa wa Jésù Kristi àti bí ẹni náà tí ó wà ní ibi gbogbo tó ní gbogbo agbára àti bó ṣe ní gbogbo ipá àti bí ẹni náà tó ń bùkún fún ọ ní alẹ́ yìí bí ó ti ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí. Òun Ọlọ́run Elédùmarè tí ó ṣí ilẹ̀kùn tí ó sí ẹnikẹ́ni tí yóò tì í, tó ti ilẹ̀kùn tí kò sí ẹnikẹ́ni tí yóò tì í. Àwọn àpòstólì wá, wọ́n sì sọ fún ìjọ tó pọ̀ yìí ti ìpéjọpọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi, wọ́n wí pé Ọlọ́run Elédùmarè ẹni ńlá náà, olùfẹ́ gbogbo àwọn ẹ̀dá rẹ̀, ó ti ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí olókólókò tí ó bá fẹ́ wọlé sínú ìbùkún tí Kristi ti pèsè kúrò lọ́wọ́ nípasẹ̀ àgbélébùú ní Káfárì. Torí náà lálẹ́ yìí, Ọlọ́run yìí ó ti ṣí ilẹ̀kùn, ilẹ̀kùn iṣẹ́ ìyanu, ilẹ̀kùn ìgbàlà, ilẹ̀kùn láti ìṣe àti ilẹ̀kùn ìfarahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan lálẹ́ yìí lórúkọ Jésù. Wọ́n tún sọ, wọ́n ròyìn rẹ̀, wọ́n ṣe àtẹ́sọ rẹ̀, wọ́n ṣàlàyé rẹ̀ yékéyéké, wọ́n sọ kó yé àwọn ènìyàn bí Ọlọ́run bó ṣe ṣí ilẹ̀kùn, ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí. Kí lè túmọ̀ sí nínú Ìṣe orí 15 láti ẹsẹ̀ 3? Ìṣe orí 15, mò ń ka ẹsẹ̀ 3. Ó sọ fún wa níbẹ̀ nípa ilẹ̀kùn tó ṣí. Nígbà tí ilẹ̀kùn tó ṣí yìí tó ṣí sí, ó sì wí pé nítorí náà nígbà tí ìjọ sìn wọ́n dé ọ̀nà, wọ́n la Fẹ́níkè àti Samaria kọjá, wọ́n ń ròyìn ìyípadà àwọn kèfèrí, wọ́n sì fi ayọ̀ ńlá fún gbogbo àwọn arákùnrin. Olúwa ó ṣílẹ̀kùn, ó ṣílẹ̀kùn, wọ́n sì ọ̀nà ìgbàlà, tí ọ̀nà ìyípadà, ọ̀nà ìsọdọ̀tun, tí ìgbé ayé tó yípadà téèyàn lọ sókè fún olúkúlùkù lálẹ́ yìí o. Bí Olúwa ṣe sọ wípé èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Jésù Kristi ọ̀kan náà ni lánàá, lónìí àti títí láé. Lónìí yìí bó ṣe ṣe ní àtẹ̀yìnwá yóò ṣe kan náà fún ìwọ, fún ẹbí rẹ, fún olúkúlùkù nípasẹ̀ ẹ̀rọ ayélujára. Yóò ṣí ilẹ̀kùn ìyípadà ọkàn, ìyípadà ìgbàlà, tí ìwòsàn, tí ìdáǹdè, tí agbára tó ń farahàn lálẹ́ yìí ní orúkọ Jésù.
Àwọn kókó kan wà tá a rí dìmú nínú ìwàásù yìí. Àkọ́kọ́, Kristi lágbára lórí gbogbo àìsàn àti ìdààmú wa.
Ìkejì, agbára Kristi yìí ló ń gbèjà wa ní àkókò ìdààmú wa gbogbo.
Ǹjẹ́ o tún mọ̀ pé agbára yìí ló ń túni mọ́ Sí àwòrán Kristi. Agbára yìí ó ń sọ ní dọ̀tun. Ẹ jẹ́ ká tẹ̀síwájú láti gbọ́ ọ̀rọ̀ ìgbaniníyànjú yìí síwájú sí i.
Ẹ wo ẹsẹ̀ 12 ti Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 15 ẹsẹ̀ 12. Ó ní gbogbo àjọ sì dákẹ́, wọ́n sì fi etí sí Bánábà àti Pọ́ọ̀lù tí wọ́n ń ròyìn iṣẹ́ àṣẹ bí àṣìṣe ilẹ̀kùn. Ìyípadà kan ṣẹlẹ̀, ìgbàlà ṣẹlẹ̀, ìsọdọ̀tun wáyé, ìgbé ayé yípadà, orúkọ wọn ó di ìta kọ sínú ìwé ìyè ní ọ̀run. Lẹ́yìn náà àwọn iṣẹ́ ìyanu wá tẹ̀lé, àwọn iṣẹ́ àmì tẹ̀lé. Nígbà tí Ọlọ́run bá ṣí ilẹ̀kùn fún ìwọ tí o wá rí, tó o fojú gbàgbọ́ wò, tó o gbàgbọ́ pẹ̀lú ọkàn rẹ, nígbà náà Olúwa wá wípé lálẹ́ yìí ilẹ̀kùn náà ti ṣí sílẹ̀, níbo ló wà wọlé wá? O wá dìde pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ, pẹ̀lú gbogbo ipá rẹ, pẹ̀lú ìmúra tán, láìsí ìdádúró kankan, ó tọ̀ Olúwa wá, ó wá wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ lálẹ́ yìí wà ní ìgbàlà. Lẹ́sẹ̀kẹsẹ̀ lálẹ́ yìí wà á gba ìmúláradá, iṣẹ́ ìyanu àti àmì tí Ọlọ́run ti ọwọ́ wọn ṣe láàrin àwọn kèfèrí. Nínú ìsọjí kárí ayé bíi irú eléyìí, Olúwa ó mọ̀ sí ilẹ̀kùn fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn láì níye, fún wọn láti wọlé wá sínú ìgbàlà Olúwa, fún wọn láti wọlé wá sínú ìwòsàn tí Kristi ti pèsè, fún wọn láti wọlé wá sínú agbára tó tayọ tẹ̀dá, iṣẹ́ agbára nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run. Ó ṣí ilẹ̀kùn náà lálẹ́ yìí, wàá wọlé o. Ta lẹni tí mò ń bá sọ̀rọ̀ lálẹ́ yìí? Ìwọ wàá wọlé. Sọ wípé èmi yóò wọlé. Ìgbàlà ó wà nínú ìjọba náà, mo wọlé wá. Iṣẹ́ ìyanu ó wà nínú ìjọba, mo wọlé wá. Agbára ó wà nínú ìjọba náà, mo wọlé wá. Gbogbo àjàgà kó di jíjá dànù lọ́gán tó o bá wọlé wá sínú ìjọba Ọlọ́run. Gbogbo àjàgà nínú ayé rẹ yóò di jíjá dànù. Gbogbo agbára Sátánì yóò pa wọ́n run. Kò já mọ́ nǹkan kan bó ti wulẹ̀ kó ti pẹ́ tó. Agbára yìí láti inú ìjọba òkùnkùn, agbára yìí láti ọ̀dọ̀ ẹni tó kórìíra ẹ̀mí rẹ, kórìíra ara rẹ, kórìíra ayé rẹ, lọ́gán tó bá wọlé wá, tó sì wọlé wá sínú ilẹ̀kùn ìjọba tó ti ṣí sílẹ̀, gbogbo ìdè yẹn yóò di jíjá dànù lórúkọ Jésù. Nínú ayé rẹ lálẹ́ yìí, sọ pé nínú ayé mi lálẹ́ yìí, nínú ẹbí rẹ lálẹ́ yìí, sọ wípé nínú ẹbí mi lálẹ́ yìí, nínú àgbègbè mi lálẹ́ yìí, gbogbo àjàgà yóò di jíjá dànù. Gbogbo agbára àwọn olubi nì yóò di píparun. Olúwa nínú ògo rẹ̀, nínú agbára rẹ̀, nínú ọlá ńlá rẹ̀, bó ṣe ṣí ilẹ̀kùn náà tó wọlé wá, kò ní sí ìfàkókò kankan ṣòfò rárá rárá. Ìwọ wọlé báyìí kíá, iṣẹ́ ìyanu yóò wọ̀ ọ̀nà ayé rẹ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín lákòókò yìí. A mọ̀ wípé ìgbàlà wa kàn yín lọ́kàn gbọ̀ngbọ̀n, ìdáríjì wa kàn yín. Ẹ sì wo olúkúlùkù báyìí, àwọn tó jó lóòótọ́, àwọn tí wọ́n ti ké pè yín, àwọn tí wọ́n ti yí padà kúrò nínú òkùnkùn, tí wọ́n yí kúrò nínú ẹ̀ṣẹ̀, tí wọ́n yí kúrò nínú ibi, tí wọ́n yí padà wá sọ́dọ̀ Olúwa, tí wọ́n gba Olúwa gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà wọn, ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé ẹ ó pa gbogbo àìṣedéédéé wọn rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ wọn, gbogbo ìdálẹ́bi àti àjàgà ẹ̀ṣẹ̀ àti ẹrù wúwo ẹ̀ṣẹ̀, ẹ mú kúrò nínú ayé wọn. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà, ayọ̀ Ìdáríjì àti ayọ̀ òmìnira bọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ kó wá sí orí olúkúlùkù wọn báyìí. Àwọn tó wà níhìn, àwọn tó wà lọ́hùn yẹn, ní ibi gbogbo nípasẹ̀ online, ẹ jẹ́ kí ayọ̀ ìdáríjì ìgbàlà Olúwa kó tọ̀ olúkúlùkù wá nísinsìnyí. Ní orúkọ Jésù tó ní agbára ní àgbàdúrà. Ò ń bọ̀ wá fún ìwòsàn rẹ, ò ń bọ̀ wá fún ìdáǹdè rẹ. Ó ṣẹlẹ̀ nísinsìnyí. Níbo ló wà? Wàá na ọwọ́ kan sókè, wàá gbé ọwọ́ kejì lé ara rẹ. Kò ní Olúwa, mo wà níbí, mo mọ̀ wípé ilẹ̀kùn náà ti ṣí sílẹ̀, mo sì ti wọlé wá. Iṣẹ́ ìyanu yóò bọ̀ níbi tó wà yẹn. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín, a fi ìbùkún fún orúkọ yín. Ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run tó ní gbogbo ìmọ̀. Ẹ sì rí olúkúlùkù báyìí ní ibi gbogbo. Olúwa sì mọ̀ wípé agbára yín kò lè kùnà. Orúkọ Jésù kò lè kùnà. A mú olúkúlùkù tọ̀yìn wá báyìí bí wọ́n ṣe sí ilẹ̀kùn, ilẹ̀kùn iṣẹ́ ìyanu Ọlọ́run. Ẹ fọwọ́ kan ayé wọn lórúkọ Jésù. Níbi tí ẹ bá sọ pé bẹ́ẹ̀ ni, kò sí Sátánì tó sọ pé bẹ́ẹ̀ kọ́, kò sí ẹ̀mí èṣù tó sọ pé bẹ́ẹ̀ kọ́, kò sí alágbára òkùnkùn tó lọ sọ pé bẹ́ẹ̀ kọ́, kò sí ọkùnrin, kò sí obìnrin ní ibikíbi tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Ẹ ti sọ pé bẹ́ẹ̀ ni sí ìyanu wa, ẹ sọ pé bẹ́ẹ̀ ni sí ìmúláradá wa, ẹ sọ pé bẹ́ẹ̀ ni sí ìdáǹdè wa, ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ìfarahàn agbára. Kò dẹ̀ sí ọkùnrin kan, kò sí obìnrin kan tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́ sí agbára iṣẹ́ ìyanu yín lórúkọ Jésù. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ojú tó fọ́ kó di lílà. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún kí ìsìnwín kó di mímú kúrò. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ibi tó wú yẹn kó kúrò nínú ikùn yẹn. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ìdáǹdè àti jíjá gbogbo àjàgà fún olúkúlùkù. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni wípé ẹ wá láti dánidè olúkúlùkù. Ẹ mú agbára ìdáǹdè yín wá sí orí ẹnìkọ̀ọ̀kan báyìí lálẹ́ lórúkọ Jésù. Àwọn iṣẹ́ ìyanu tí ìyanu lẹ́nu nínú ayé rẹ, iṣẹ́ ìyanu nínú ayé rẹ, ìfarahàn ìyanu nínú ayé rẹ, gba iṣẹ́ ìyanu rẹ lórúkọ Jésù. Gba ìwòsàn rẹ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí agbára tó ń já gbogbo àjàgà kó wá sí inú ayé rẹ nísinsìnyí, kó já gbogbo àjàgà ayé rẹ dànù. Iṣẹ́ ìyanu lọ́wọ́ ọ̀tún, iṣẹ́ ìyanu lọ́wọ́ òsì, iṣẹ́ ìyanu ní iwájú, iṣẹ́ ìyanu ní ọwọ́ ẹ̀yìn fún àwọn ọ̀dọ́, iṣẹ́ ìyanu fún àwọn àgbàlagbà, iṣẹ́ ìyanu fún àwọn aláìlera, iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí ní orúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ agbára yín múlẹ̀ nínú ayé kọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun nítorí pé a mọ̀ wípé ẹ ti ṣe é, ẹ ti ṣe é, ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní àgbàdúrà.
A dúpẹ́ wípé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé Ọlọ́run ti fọwọ́ tọ́ yín bí ó sì fọwọ́ tọ́ àwa náà. Àwa ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má gbàgbé wípé ẹ ní àǹfààní láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Oríṣiríṣi àwọn ohun ìgbéniró ni a ní ní ìkànnì náà tí ẹ bá débẹ̀. Yóò jẹ́ àǹfààní fún yín àti ìgbé ayé ẹ̀mí yín. A sì tún ń rán yín létí bákan náà wípé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà. Ọlọ́run fẹ́ kí o kópa níbẹ̀ nítorí àrà ọ̀tọ̀ ní ìbùkún tí Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa. Ẹ ṣeun púpọ̀.